Pé what is the meaning of kí ni ìdájọ́ kí a máa tọ́jú ajá nínú ilé bí a for security purpose, bí a pé ká fi dáàbò bo ara wa fún ìtọ́lọ́ àbí kó mú dúà jáde ní ilé, torí pé ìmíràn pọ̀ àsìkò ó sì bí ọ̀pọ̀lọpọ̀ gbọ́ tí wọ́n sọ pé á jẹ́ pé ó takò tí Ọlọ́run bá sọ náà wà ní tí èèyàn bá sọ pé a lè fi ajá, a lè fi ìtọ́jú, a ní pé a lè ajá jáàmù kò jáàmù nípa àwọn ìpínlẹ̀ kí a ṣe fún bá ní ẹni bẹ́ẹ̀ ni.
Ìmọ̀ rí ajá, máa tọ́jú ajá, máa sin ajá. So kò bá mu àìsọ fún àwọn nìkan. So àyà tó wá mọ́ṣáàtì máa ẹ̀yà ìmọ̀ رجلتم من الجوارح مكلبين تعلمون أن ما علمكم الله. Tí ẹnu tó náà lè ṣe ègún tí wọ́n lórí náà nìyẹn. So Allah subhanahu wa ta'ala yẹn fún ilá ìjà ìlú wọ́n tó náà lè ṣe ègún pé kàlá ìkàlá yìí tó ń pè kàyà tó nù. So that lọ́lọ́tọ̀ ká sin ajá ṣùgbọ́n fáwọn kankan kì í sì sí ẹ̀yìn ajá. So nǹkan yẹn sọ pé ẹgbẹ́ kan bá fi jẹ́ ká lè fi jẹ́gẹ́. So bí wọ́n bá yàn ṣe lè jẹ́ lórí. So gẹ́gẹ́ náà ni ẹjẹ́ tí èèyàn bá fi ṣọ́ àlùmáṣíà wọ́n sì wá ní hadith. So nǹkan ọ̀sìn ní màálù ní kí wọ́n tún pè ní ẹ̀jẹ̀ nǹkan ní àbí àgbò àbẹ́mú àbí ewúrẹ́ òbí lẹ́rẹ̀ mọ́ra wọn. So bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ kan fi ṣọ́ oko. So that àwọn ajá tí ṣe dáfà jẹ́ pé èèyàn lè máa tọ́jú, èèyàn lè máa rè inú. So that nǹkan ọgbọ́n gan ajá yòókù ọdún tí a sọ fún àwọn kan yìí ṣẹ̀dá fàyẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ká máa tọ́jú ẹ̀. Kí kí alẹ́ kí alẹ́ kí alẹ́ kí ajá àwọn tí alẹ́ kí alẹ́ káwọn máa tọ́jú ara kọ bá wọn. Ọjọ́ kan ló ń tó náà ọjọ́ kan kọ bá wọn. Àmọ́ kan ká ajá ìfáyìn tó ń sọ pé kan tẹ̀lé kan bẹ̀rẹ̀ fọ́tò káwọn máa gbé sí kan kọ bá wọn. Rárá. So ẹ̀kan mọ́ nípa ní sọ́kọ̀ sọ̀tún àwọn mọ̀lẹ́kọ̀ọ́ ní wọlé kan pé ajá bẹ́ẹ̀ àti sọ́ra àti fọ́tò. So wọ́n ti kó sínú àwọn mọ̀lẹ́kọ̀ọ́ ní kẹ̀mẹ́ ọ̀dà. Ẹ̀kẹ́ pé pẹ̀lú ládá tí wọ́n máa já fún mi lójoojúmọ́ pẹ̀lú kan tó yẹ so níbi ẹ̀ńtọ́lá sí ilé ajá tí èsì fún àwọn kan yìí so that yóò máa ṣẹlẹ̀ sí pẹ̀lú pé tó ń takò òfin Ọlọ́run tó gbà tó takò òfin ànábì sọ̀rọ̀ tó takò òfin Ọlọ́run bá. قال ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. Nítorí ìgbà tó gbé tó wá ti rán wọn báyìí lọ́rọ̀ níṣẹ́ níṣe kẹ́ẹ̀dì máa ní ọ̀kẹ́ máa ṣe ní ọlọ́ṣẹ́ pé lórí bá ṣe lọ́dọ̀ náà. وما نهاكم عنه فانتهوا. Nítorí wọ́n kẹ́ máa ṣe ẹ̀jìnà sí tẹfẹ́tẹfẹ́ ẹgbẹ́ ìsọ̀nù ṣọ́ọ̀tù حشر. So that أنا كنا جاء تصلى ما أمرتكم به فأتوا به ما استطعتم وما نهيتكم عنه فاجتنبوه. Nítorí wọ́n bá ní kẹ́ ṣe أنا kẹ́ ṣe bẹ́ẹ̀ sí lọ́dọ̀ náà. Nítorí wọ́n kẹ́ máa ṣe kẹ́ jìnnà sí tẹfẹ́tẹfẹ́. So that àwọn tí a dákà ní nǹkan kama rè fáwọn nǹkan tó yàtọ̀ sí nǹkan yìí nígbà tí wọ́n ti ṣe lọ́wọ́ ẹni tí anábì ẹni tí anábì ṣe lọ́wọ́ sallallahu alaihi wasallam. Ẹ̀ tábà tí wọ́n mọ̀ bẹ́ẹ̀, ǹjẹ́ kí wọ́n fi àtàsọ́lé ìyẹn torí pé èèyàn ò sínú hadith sóyè
Ó wọlé àdúgbò
kò sínú hadith ọ̀nà máa ń sọ hadith, ṣùgbọ́n tí ọ̀pọ̀lọpọ̀ ní ọmọ náà ló kéde lọ́wọ́ síbẹ̀ pé èèyàn lè rí ajá láti kàn fi ṣọ́ ilé, èèyàn lè rí ajá láti kí wọn láti fi ṣọ́ ilé, torí pé ní nígbà tí Ọlọ́run bá ṣe lẹ́tọ̀ọ́ fún wa lọ́nà ìgbà ṣe lẹ́tọ̀ọ́ fún sọ́rọ́ lọ́sọ̀rọ̀ pé a lè rí ajá láti fi ṣọ́ oko, láti fi ṣọ́ dúkìá, àwọn dúkìá tó ń jẹ́ nǹkan ọ̀sẹ̀ kan lẹ́yìn nǹkan ọ̀sẹ̀ tí nǹkan dúkìá tó ń jẹ́ nǹkan ọ̀sẹ̀ sóye ẹ̀ nígbà yìí tọ́jú dẹ́dẹ́ àlùtọ̀ so.
láti ṣe
Nígbà àwòlà ìyẹn pé tó lẹ́tọ̀ọ́ sí ni pé a lè rí ajá bí wọ́n ti pé àdéhùn yẹn náà ní sọ fún àwọn ìgbà àwòlà rẹ̀ tó sórí ìdíláàtì màfúhùn ìdíláàtì màfúhùn màfúhùn wọn fàkọ̀ pé tó dàgbà ìgbà àwòlà ni pé a lè fi ajá, a lè rí ajá láti fi ṣọ́ ara wa náà lẹ́yìn Ọlọ́run, láti fi ṣọ́ lẹ́yìn tó wà fẹ́ lọ́sọ̀rọ̀ tó fi ṣọ́ ara lẹ́yìn Ọlọ́run bá ní. So pé Ọlọ́run ẹ̀lọ́bì kan ṣe látọ̀ pé a lè rí ajá láti fi ṣọ́ dúkìá. Wọ́n á gbé ọ̀rọ̀ rẹ̀ náà ní dájú pé a lè rí ajá láti ṣọ́ nítorí láti fi dáàbò bo ẹni, láti fi dáàbò bo ẹni ara ẹni.
Torí pé hifdhu an-nafs muqaddam ala hifdhi al-mal. Ìṣọ́ ẹ̀mí, ìṣọ́ ẹ̀mí ara ẹni so ó ṣíwájú kí àwọn aṣọ́ dúkìá. Tó bá wà láti ọ̀bá tẹ̀lé tí ó tó kú lọ́tí ọ̀bá sí tó wà ní ẹ́ ọ̀tọ̀ sọ́dọ̀ ìyẹn ìgbìdá mọ̀fún bí wọ́n pè ní مفهوم الموافقة الأولوي من أصول الفقه أبير أنا القياس أو لا أو القياس الأولوي وهنا تنقل الإلحاق بإلغاء الفارق أبي بنفي الفارق. بقى من باب غير وطبعا تعطيه المناط في بقى ما أصبح تقطع أصحاب التقصير من أصول الفقه. يعني هذا المصطلحات تتوارد بهذا في صدق بس جن نقول so نالك الإمام مالك رحمه الله. أنا كان كان في نعم الإمام ابن على فكرة الرواني توشي رسالة الربانة أمام يشي رسالة تلعب في رسالة القلقم كان so إنه فكرة الإمام مالك رحمه الله وش ما تبقى 18 years هنا لو تشي so that ìmáàmù yẹn dẹ̀ kú ní kàbí 438 الهجري. So that wọ́n pè ní bìdá tó àkìrí nínú mùsùlùmí àwọn àlìkìyí. So ní kúrúṣà ẹnì kan bí lọ pé títí tó ọmọ ajá tó fi ṣọlẹ̀ ìsìn lásìkò rẹ̀ ni wọ́n ní tí ìmáàmù Malik máa bẹ̀rẹ̀ yọ̀rọ̀ rahimahullah lọ́wọ́ ṣe lásìkò tá a wà yìí sábà bèrè pé ṣé a lè fi ajá ṣọ́lé láti dáàbò bo ara ẹni lẹ́yìn Ọlọ́run. Wọ́n ní ó làbẹ́ ìmáàmù Malik tó tọ́ kí wọ́n fi asàdà lọ́ọ̀yàn kìnìún ta kọ́lẹ́kọ̀ọ́ tó gbẹ̀kọ́ pé ìmáàmù Malik tó tọ́ kí wọ́n fi ṣọ́lé láti dáàbò bo ẹ̀mí ara ẹni lẹ́yìn Ọlọ́run. So èyí ọ̀run ń túmọ̀ sí pé àwọn ọmọ máa ń pè ní láti èso mọ̀lápá láyé mọ̀lápá àlùfọ́. So pé kí wọ́n pé àlùfáà tó ti tàláyé òdì tàláyé òdì làwọn ọ̀nà kan kì í ṣe pé nùsùsù àrọ̀ Ọlọ́run tí ọ̀rọ̀ níbi sọ̀tàn ní máa yí padà. So tí ìmáa yí padà mọ̀lápá ṣọ́kùn ní máa yí padà mọ̀lápá ṣọ́kùn àti sàlẹ̀ níbi dáńtò ọ̀rọ̀ tó jẹ́ ọ̀ṣọ́ ìtàgbọ̀mí àti oríṣiríṣi mọ̀jáde. So tó máa ń kálẹ̀ wájú kan dáńtò tẹ́lẹ̀ mọ̀lápá ṣọ́kùn náà bí so òun ló yí padà. So that èrò jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú láti pé ajá èèyàn lè rè láti fi ṣọ́ láti dáàbò ẹ̀mí rẹ̀ lẹ́yìn ọlọ́ọ̀bà so Ọlọ́run bàbá tó ní wọn. Báyìí tá a ń tà táwọn lè lò láti dáàbò ẹ̀mí rẹ̀ lẹ́yìn Ọlọ́run àbí dúkìá yẹn lẹ́yìn Ọlọ́run àbí tá a fi ń ṣọ́ nǹkan so àbí tá a fi ń tẹ̀lé èèyàn ó wà kọ́lé tiẹ̀ sọ́tọ̀ so ẹ̀rọ àgbà máa sàn ẹ̀gbọ́n máa wọ̀ lọ́wọ́ jẹ́ máa fi òjò so ó sì bẹ́ẹ̀ sì máa ní tírí jẹ́ ọlọ́tọ̀ ẹ̀ẹ́dẹ̀ tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó sì ní dẹ́kun mọ́tò yẹn so ẹ̀ẹ́dẹ̀ máa torí ìṣẹ́ náà sọ̀rọ̀ pàtàkì sọ́lọ́ lọ́wọ́ sọ̀rọ̀ náà bá lọ́wọ́ tó ní ìlọ́wọ́ tó jẹ́ ní ìlú.